Rí wa pa.
Àṣàlù lọ́jọ́ sàkúta àṣàlù.
Ẹ̀yin aráàlú Jàkúta, ẹ̀ ní sùn.
Kí ló wáá dé tí ó wà wá sọ ẹran tí ó sọ dẹ̀ mọ́, tí ó sọ ẹran tí ó sọ daya rẹ̀ nù ilé?
Fáwọn wàá júwe ewúrẹ́ rẹ̀ gan-an ní fatọ́ka sí.
Ewúrẹ́ wo? Ewúrẹ́ mi? À, èèwọ̀, àjẹ́ ò gbọ́dọ̀ jẹ́ wékéwé woro jẹgan làjà kí lẹ́sẹ̀ ọgbà. Ifá ọ̀jẹ̀ tọ́ka sí ewúrẹ́ mi.
Àjàní níwọ.
Sọ ọmọ pé mo ti ń kìlọ̀ fún ọ lórí ewúrẹ́ yìí? Mo mé ewúrẹ́ lọ ojú lóko. Sọ ọmọ pé mi lọ sọ lóko ni.
Kì í sára ilé mi wọ́n ṣe pé.
Inú rẹ lọmọ yìí sì ti jáde, bó ti ń ṣe ni ọmọ ṣe.
Ṣùgbọ́n ẹ̀rí pé fá tó dá yìí bíi fátá dá tí ò létí.
Ọmọ kú tó pa bàbá rẹ ni. Tó o bá dédé kó béèrè lọ́wọ́ ìyá ẹ pé kú wo ló pa bàbá ẹ.
Nílùú Jàkúta, ẹ pàkó ayé yóò kú mọ́.
Súwọ́ náà wò bó ṣe ń gbẹran kákàkiri tó mẹ́rin kiri ọ̀pọ̀ aráyé ní ìpínlẹ̀ wòlé lára òde ó pè.
Wọ́n ń bọ̀ látòkè òkun, ó wá mú mi ronú lọ, mọ́ wá rántí bọ̀ pé ewúrẹ́ dìgbò.
Ṣé wọ́n fẹ́ ẹran ṣe gbẹ́kúdè fọmọ yìí ni? Bọ́bá tiẹ̀ jẹ́ pé jọ wọ́n bí náà wọ́n bí ẹran tọ́lọ́ ń ṣe wọ́n níbejì, ìwọ̀nba náà lọ gbọ́dọ̀ lọ.
Àti pé ìyá mi, ẹ má bínú, àwùjọ yẹn ni mo ń lọ, kì í sáwùjọ ẹranko. Tèmi àtẹranko sì àmọ́ lọ sáwùjọ yẹn níbi tó ti ń sọjọ́ bí.